He is the founder, Ijolomo Dance Company.
Yeah.
You're most welcome once again and happy Sunday to you.
Thank you very much. Thank you very much. Happy Sunday to you too.
All right. Okay. If you're not dancing, what will you be caught doing?
That's a very big question. So you ask me again.
So let's hear you.
Yeah, if I'm not dancing, I'm not doing anything.
Oh, really?
That is my life.
Dance is your life.
That's what I do for a living. And for 3 decades now.
For 3 decades.
That's 30 years.
So when did you start dancing?
Okay, I started dancing at the age of 7 years old in 1997.
That's pretty young.
7 years old.
7 years old.
Yes.
How did you toe that path?
Okay. All thanks to because like I always say, I do not believe in religion, but I believe in God. And it's in the Bible and it's in the Quran that teach your child Yes, and then when you depart, yeah, yes.
A child the way he should go. And when he grow up, he will not depart from it.
So that's how my life started as an artist or as a choreographer. Like I said earlier on, I started at the age of 7 years old. All thanks to my elder brother, my mentor, my father, who has been there ever since, Mr. Segun Adefila, the co-director, Crown Troupe of Africa.
Okay.
So started with that like this in my mother's house at Bariga in Ayelala. Wow. And then, you know, Bariga is supposed to be a disadvantaged area where you see thugs and harlots and what have you.
But things have changed
Yes, because the constant in life is change.
drastically, yes.
Yeah, because why they say that is, I know, say there's Sunny Ade, there's Salawa Abeni, there's Shina Peters, there's so many people who grew up from Bariga who had a stand in movie industry, all the industries.
Yes. That grew.
So why say Bariga is it's another area? So started at the age of 7 years old with my brother in my mom's house, and so I would watch what they do, and then I go back into the house to just do what I have to do.
Okay.
And then on that fateful day, my elder brother Segun Adefila, on our way, just said, "Rasheed, ṣo fẹ́ máa jó ni?"
Ṣo fẹ́ máa jó ni?
Yes.
And up till now, you are still into the game.
Yes. Yeah.
All right, a wonderful one. But then let's look at it this way.
Thank you.
Professionally, you've been, for someone who has been into a particular exercise, a particular practice consistently for 3 decades, what else will you call that individual if not a pro?
Yeah. Yeah.
At least you have done it successfully and both locally and internationally.
Locally and internationally. Yeah.
How will you describe dance?
Dance is a way of life. Dance is culture. It's Yeah.
Dance is culture. Okay. And it's a way of life.
Yeah.
Okay, so let's look at the art of dance now in culture.
Okay. All right.
What is the relevance of dance in people's cultural heritage? If you say dance is life, how will you narrow it down to people's cultural heritage?
You see, first and foremost, like I always say, I'm a Yoruba boy, and I always go back to the proverb that says, "Odò tó bá gbàgbé orísun, ó máa gbẹ ni."
Okay.
So, because culture is one of the first priority in humans life, in humans existence, and once you neglect your culture, you neglect life. And once you embrace culture, you embrace life. So, and I said, dance is life. So it's intertwined. So if there's no culture, there's no life, there's no dance. If there's culture, there's life, there's dance.
Really?
Yeah.
So these three, culture, life first.
Yeah.
We're all given a life. Then we'll choose a path, which is our culture, and dance comes in.
Yeah. Yeah. Yeah.
Now, as a choreographer, as a dancer,
Yeah.
how will you describe, how will dance now resonate in people's culture up to the level of advancing human existence?
Okay. So I start from the existence of dance and theater. So it started from Greek period, and according to what is documented, because I, as a Yoruba boy, I believe that art started from our culture as a traditionalist.
Okay.
Okay, because For example, your father, your mother will say, okay, your father or your brother will say, okay, sit down and then let's talk, let's tell stories. So theater started from there, and then from there got into yes to Alo, yes, where they say, okay, move like this, that like this, move.
From there. From the folklore, alo.
See where that comes in.
You get the steps one after another.
Yeah. One another. So it's life. It's generally the way of life of the people and how they actually want to really embrace it. Do you understand? So once you deprive yourself from dance or from culture, then the way of life of a people is not balanced at all.
It's not balanced.
It's not balanced.
So how can this way of life be balanced through dance?
So it's called pari passu.
It goes hand in hand.
Yeah, it's called pari passu. Yeah.
Okay. Theater, arts, dance, they are all interwoven.
Yeah. Yes.
Okay. If we have dancers, a group of dancers, you now as a choreographer and a dancer, and you, because, you know, over time, I have heard most female dancers complain of a producer or production managers' bias when it comes to choosing characters that will fit into a particular, it could be a movie, it could be a stage play, it could be feature or live performance.
Yeah. Yeah. Okay.
What will you identify as the features that you will look out for in choosing characters for any role?
Okay. So
Without any bias.
yeah, so let me deviate a little bit. As I'm a choreographer, I do films too. I do theater too.
Okay.
And I'm going to put two people into consideration, which is my boss, Segun Adefila, which is for the dance, and Muhyiddin Oladapo, Lala, yes, is my boss for filmmaking. And then as a student of life, as a student of Adnox, once I do not follow their footsteps, then it's wrong. So Segun Adefila is like Arsene Wenger.
Okay.
Yeah, it does not depend on superstars.
Okay.
It does not. So it does not have.
Okay. You took us to the pitch of football, right?
Yes, football is art. It's like, because it's life.
Okay, let's talk dance.
Okay, yes. So I'm just so it's like, so he does not believe in stars.
So stars.
He believes in what can you give me? What can you offer me?
Can you deliver?
If you can give, yes, once you can give me this, then you are good to go.
You become my star.
Yes, there's no superstar anywhere. It's just
Superstars are also raised.
yes.
They were at a time budding. So someone identified their talent and they were raised.
Do you understand?
Okay.
So there's no, God is the superstar. There's no superstar anywhere. So coming from my dance point of view, I as a choreographer, I've never been biased before. I can categorically say that.
Really?
And Lala, take Lala for instance. Lala would not. I have been on set with Lala for 5 films now, and then you as the superstar, once you understand that it is Lala is directing, you know you're not a superstar.
You have to comport yourself.
Do you understand? So
Yes.
your composeness is your superstar.
Okay.
The ability to deliver what they've been able to give you as a choreographer or as a director makes you a superstar. So there's no superstar anywhere.
Okay.
Yeah.
Okay. So what are those qualities that you look out for if you are to feature a choreographer when it comes to live performance?
So firstly, when I was in Crown Troupe, when my brother would say, if you want to join, it's free, come and join. There's no fee. There's no, what will make you go will make you go. And do you know what will make you go? The timing for exercise.
Oh, okay.
Because we start very pretty early, 7 o'clock.
Okay.
So you coming from Ikorodu, coming from anywhere is not his problem.
So you have to be committed.
So first and foremost, you must be able to meet that timing. So it won't say don't come. Once you don't meet it, once you miss the timing for today, tomorrow, automatically you know you don't fit in.
You won't even show your face.
So you understand.
All right.
So it's you won't see Segun Adefila says no, don't come. No, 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 no. Timing firstly will make you understand that if you're going to do it or not. It's about commitment. It's about this is what I want to do. This is what I want to do in my life. I don't have anything to do again. I can't, when it comes to my house, I can't on the fuse. I can't on the gen. My wife does that. But put me in my work, put me in my field.
Put me in my space. Then come and see if I'm useless. So nobody's useless.
Okay. So every individual had to prove who they are, prove their worth when it comes to giving what.
It is just definitely your output.
But then do you believe in some people who will say, see, talent is inborn. So once they have it inborn, they can fly with it.
No, legends are made. Legends are not born.
So expatiate on that.
So even if you're a legend and they don't work towards it, they can't see you.
So you have to work towards every of your dream and be passionate about it.
Yes, you have to work. It's like so I deviate a little bit again because I like to just give examples. So
Okay.
there was a leader with three servants, and then he gave them each portion.
Okay. Okay.
This is yours, this is yours, this is yours. So I'll be away for 3 days. I want to see what you are going to become of that. And then the master left. And then one said, "Oh, I love my leader so much. Let me just keep this thing. Let me keep it how he gave it to me. Let me just, okay, in fact, he has to make a cupboard."
To keep it so that nothing will tamper with it.
Did you understand? And then the second one said, "Oh, he's my boss. He loved me so much. If I throw this away, when it comes, I will say, 'Sir, you are going to give me another one.'" So, and then the third one said, "Okay, how can I develop on this? How can I make this? Okay, this is just one. How can I make it two? How can I make it three?" So he had to do so many things. And so when the master came, he held my servant. I gave you something I left, so bring it out.
Okay.
"Oh, sir, this is my own.
Rewards.
Oh, this is so good. In fact, I even made a cupboard for you because I don't want it to get stained. You've not made any progress. You second, where's your own?
That individual is static.
You, the second, where is it? Oh, sir, you know you love us so much, so I threw it away because I know when you come away. Oh.
You'll get a new one.
And then the third one, where's your sir? You gave me one, and this is three.
That's wasteful. Okay.
So it's quite simple. It's quite logical.
Yes.
Do you understand?
The master saw the multiplier effect the third person applied.
Yeah.
And I tell you, who will you even choose? Let's ask ourselves.
It's quite simple.
It's really simple.
It's quite simple.
Okay, let's look at dance now in the entertainment industry.
Okay.
How far has dance come? And what are those, well, obvious impacts that has really promoted the entertainment industry?
You see, as a choreographer, I always tell my people, I always tell my friends, I really don't have anything negative about dancers in musical videos. I, as a choreographer, I have done one or two, three of musical videos, and you gave me a track to play or to dance with, and then I do 1 week rehearsal, sweating out, and then during the time of the shoot, you just see two to three scenes of the dances, and all you see is the artist who has the music on. So I would say, as a choreographer, you've given a song to rehearse. I'm going to rehearse for 1 week, sweating out. And then after the outcome of the video, you just show two or three of the dance piece. So I really don't do musical videos. I do theater stage dance productions. I'm not saying choreographers who do musical videos are, yes, they're doing fantastically well. Dr. Kafi is doing great well. So many people are doing great well. But then I really think that it's high time we as a choreographer or as an artist understood that it is not because ọmọ yìí ò mọ bó kò mọ ìwé kà ẹni kò lọ ṣe art, àbí ọmọ yìí aṣẹ́wó ni, àbí olè ni, ẹni kò lọ ṣe. No, it has gone beyond that. We can see lawyers in arts now. We can see doctors in arts.
Yes.
We can see, so it has
Followed their dreams. We've seen a lot.
so it is not about kò mọ̀wé kó lọ máa jókòó alájòta ni wọn kó lọ máa jóta. So we can so I am a graduate.
So it has really gone, it has really gone beyond that. So education is really important in all this.
Yes. Yes, it's quite vital. I am a graduate from University of Lagos. I studied creative arts.
What did you study? Okay.
I finished 2010.
So you went straight for it.
Yes. Yes.
Okay, so much have really been said. Let's now take one by one step and look at the importance of dance in culture, using the Yoruba as a heritage now.
Okay. Okay, good. Dance, for example, let me just give you a definition of dance. Dance is the rhythmical movements From one place to another. Culture. What is culture? What is language? So culture is the way of life of a people in a community. So I, as a choreographer, I am a community choreographer development. I do mostly community performances development. I do mostly street shows. You find culture in streets, in your community. So I believe so much in breaking the fourth wall of art, of theater, which is the stage. So I move my work from stage to the streets.
Okay.
So I do more of community engagement development, culture, cultural dance. I'm a cultural person. So I do African cultural dances.
Okay.
Bata, Atilogu, Hausa dance.
Okay.
So it's quite numerous.
Okay.
Yeah.
Yes, yeah, those are some of the choreographic works that we are seeing.
All right.
Those are basically work of art.
Yeah.
So how has this really, you know, you're still giving us in stages. How has these steps, how has this dance now, resonated, growing us as a people and influencing our culture positively?
So take the masquerade for a very good example.
The masquerade.
Yes, for a very good example. So, who is the masquerade?
Who is the masquerade?
Yes. What is the importance of a masquerade? So when you understand the importance of masquerade, you understand, you can say that that is culture.
Yes. That's culture, yes.
You can't neglect it.
So anywhere you find this, you know where the roots
It's coming from. You know, so it's quite, you see, it's quite simple.
It's simple.
It's quite simple. Once, now you can't, you see my attire.
You have your attire.
You can't say I'm an Hausa man.
Yeah, but Hausas too. You know, we've seen Hausas too.
With this.
Oh, okay. With that exception, I will say because we've seen
Okay. You can't say I'm an Igbo. You can't say I'm an Igala man. Yes, I might wear it.
What distinguishes you from an Igala man?
You see, that is why for every international dance festival I go for, I try to leave a trademark, which is my Africanness, which is my cap.
Okay. Okay.
So I can't be in anywhere.
Okay. Those Those are performances, yes.
I can't be in anywhere. Yes, yes. This is the new Anikulapo series coming up.
Coming up.
Anikulapo series, yes, directed by Kunle Afolayan. So it's coming up. It's a series on African Magic. So this is one of the, that's Segun Adefila. That's my boss. You see, so it's quite simple. Art is quite simple. You don't force it. It's explanatory enough.
You don't force it.
You don't. You see this thing. I'm from Osun State, Ila Orangun, and this is from my, yes, this is from my
origin.
Origin. So as a king, Yeah.
Okay. Your origin now, you know, will naturally take us down to your originality.
Yes.
Yeah. Okay.
It's, yes, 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 yes. Because I'm from Ila. I'm from Ila Orangun. And so they will say, Ila Ologun, Emu Ologun Ila. So once you understand, so you just, as a living person, you just need to understand your culture, where you're coming from. Like I said, odò tó bá gbàgbé orísun ẹ̀, á gbẹ. So culture is the odò, is the orísun.
Okay.
So once you neglect it, you are nothing.
Okay. Odò must not, odò ò gbọ́dọ̀ gbàgbé orísun.
Odò tó bá gbàgbé orísun, á gbẹ.
Okay. Ó máa gbẹ ni.
Bẹ́ẹ̀ ni, ó máa gbẹ.
Okay. All right. I want to thank you once again, Mr. Ibrahim.
Thank you very much.
For the explanation this far. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ àlejò wa. Àlejò pàtàkì ni wọ́n lówùúrọ̀ yìí nítorí pé wọ́n ti mú wa kákàkiri, wọ́n ti mú wa lọ sí Ìlá Ọ̀ràngún. Wọn ò wá kàn sọ yí pé ọmọ Ìlá Ọ̀ràngún nìkan làwọn, wọ́n tún wá pa òwe yẹn. Báwo lẹ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn náà?
Èmi ọmọ Ìlá olóògùn.
Ìlá olóògùn.
Ẹmu lóògùn.
Ẹmu.
Lóògùn Ìlá.
Bí ẹmu yẹn ṣe wá le tó, bóyá ó máa pààyàn ni bí ò ní pààyàn, bóyá ó máa mú ara dá yá yá gágá, ìyẹn nìkan lèmi ò wá lè ṣàlàyé.
Tá bá ti mú, a máa jó.
Nítorí pé Níbi tó ẹyẹ yìí ti ń bọ̀ nìyí.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ti mu ẹmu yín yẹn tán, ijó bẹ̀rẹ̀.
Ijó.
Kí wá ni ijó gangan tí à ń sọ? Kí ni ijó? Kí ni àǹfààní Tí ijó ń ṣe fún ara. Kí ni pàtàkì ijó tí a bá fẹ́ sọ ní orúkọ orísun ibi tí oníkálukú ti wá?
Okay. Èmi ni ijó. Torí pé stage name mi ni Ijó Lọmọ.
Ijó lọmọ.
Ẹ̀sùn èmi ni ijó.
Ijó gangan fún rẹ̀.
So it's quite simple.
Okay.
One, it makes you
Ẹ máa sọ Yorùbá.
ó máa fún yín ní alertness. Ó máa fún yín ẹ lè, yes, because adek wà young. Ẹ lè dàgbà, ẹ lè ti pé.
Okay. Èèyàn ò ní dá, èèyàn lè ti pé bí ọmọ 60 ọdún, 60.
Bẹ́ẹ̀ ni. Mo ní ìyá kan ní wọ́n pè ní Akọni Jamel.
Okay.
Ọmọ 90 years old nìyá yẹn. Ó dẹ̀ ń jó.
Wọ́n sì ń jó.
Ẹ ní mọ̀ pé 90 ni.
Tọ́.
So lánàá kan tí ijó máa ṣe fún, ó kó tó máa ṣe fún yàn nìyẹn. Wà á dàgbà bẹ́ẹ̀ ni pé ó ti dàgbà.
Bẹ́ẹ̀ ni pé èèyàn ò tí ì dàgbà.
Yeah, yes.
Ah, ẹ̀yin gẹ́gẹ́ bí oníjó, ẹ sọ ní èdè Gẹ̀ẹ́sì wípé ẹ ti wà nínú iṣẹ́ yìí. Ó ń lọ bí ọdún bí mélòó?
30 years.
30 years.
Three decades.
Ó dá gbogbo ìgbìyànjú yín láti gbà yẹn sísìn. Báwo tí ẹ lẹ ṣe lè, kí ni àkòrí tẹ́ lè fún?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí mo ti ń bọ̀, ibi tí mo wà, ibi tó dẹ̀ ń gbé mi lọ.
Okay. Níbi tí ó ṣe ń gbé yín lọ. Tí ẹ bá wo ìgbìyànjú yín láti ibi tí a wà yìí o, ìpele kan la wà yìí o, ibi kan la ti ń bọ̀, ibì kan ni ẹ ti ń bọ̀, ibì kan lẹ wà yìí.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá wá wò ó ní ọdún 5 sísìn, níbo ni ẹ lérò pé ẹ ti máa bára yín?
Alákọ̀ọ́kọ́, nǹkan tí mo fẹ́ ṣe ń sìn ni pé mo fẹ́ dá ilé ẹ̀kọ́ school, ilé ẹ̀kọ́ ijó.
Ẹ máa dá ilé ẹ̀kọ́ ijó sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ti wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká wò báyìí.
Okay.
Ijó àti nǹkan tí olóyìnbo ń pè ní culture. Kí ni pàtàkì tí ijó ń ṣe láti rí i dájú wípé àwọn èèyàn tí wọ́n kóra wọn pọ̀, tí wọ́n ń pe ara wọn ní ọ̀kan, wọn ò gbàgbé orísun wọn?
Nǹkan tí art máa ṣe fún yín nìyẹn, because art is a collaborative effort.
Àjọṣepọ̀.
Àjọṣepọ̀. Èmi àti yín a lè jà for so long because ìkankan máa mú papọ̀.
Kí ló fà á? Bí kí ni?
Okay, wọ́n lè fẹ́ ṣe fíìmù kan sìn.
Okay.
Kọ́dẹ̀ pè mí síbẹ̀, kọ́dẹ̀ pè náà síbẹ̀.
Okay.
Ṣáfẹ́ jà fún 10 years ni.
Okay. Ní tá bá ti jọ ń bára wa ṣe eré papọ̀, tí nǹkan kan pa wá pọ̀ lórí stage, kò sí ni, a tún padà jọ di culture.
Bẹ́ẹ̀ni. Culture. Culture.
Culture.
Ẹ máa rí èèyàn mi tó yẹ pé ó ti lọ sílùú òyìnbó for donkey years. But wọ́n fẹ́ ṣe Ọ̀ṣun Òṣogbo festival. Á wá session. Ara wọn òbí ẹ tó ti rí tipẹ́tipẹ́. So culture brings
People together.
bondness.
Yes, bondness.
Yes.
A rí àwọn nǹkan, àwòrán kan tí wọ́n fi hàn wá lẹ́ẹ̀kan yẹn.
Okay.
Ẹni ẹ ti lọ bí èèyàn tó ti jagun sọ́tùn, tó ti jagun sósì, tó ti lọ síwájú, tó ti lọ sẹ́yìn lóríṣiríṣi, ríṣiríṣi bẹ́ẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ti ṣe owó, ti ṣe oríṣiríṣi nǹkan. Kí wá ní ẹ wo àwọn ìgbésẹ̀ wọ̀nyí ń sìn? Báwo, níbo ni ẹ mú culture wa gẹ́gẹ́ bí èèyàn, níbo lẹ ti mú dé? Báwo dẹ̀ ni àwọn èèyàn ṣe gbà á ní ibi tí ẹ lọ káàkiri?
Okay, so ká kọ́ bẹ̀rẹ̀ láti báyìí. Tí n bá wà ní airport, tó bá kọ́ rí passport mi, ìpín Nàìjíríà passport mi, wọ́n kọ́ ní kí n wá báyìí náà.
Wọ́n ti mọ, wọ́n, wọ́n kọ́kọ́.
So wọ́n tún wá rí pé mo tún ní dàda lórí. So wọ́n á kọ́ yẹ̀ mí wò dáadáa náà pé ṣé o ò tí ì gbé.
Orí, ṣé o ò tí ì gbé nǹkan kan?
So èmi á máa wò pé èmi tó yẹ pé mo fẹ́ lọ ṣiṣẹ́, iṣẹ́ t'Ọlọ́run yàn fún mi láti lọ ṣe, lẹ́wọ̀n á dá mi dúró. So ìyẹn kọ́kọ́ jẹ́ kí inú máa bí mi ná. But tó bá ti wá ṣe passport mi, tó rí ìlú tí mo ti dé, wọ́n á tún wò mí báyìí, wọ́n tún ṣe báyìí pé ṣé òun àbí òun kọ́. So tó bá ti rí tí mo ti dé, wọ́n á ní kí n má bínú o, wọ́n á ní kí n máa lọ. Màá wá dé ìlú tí mo lọ. Màá wá make sure pé fìlà mi tó jẹ́ òun ni mo wọ̀. If it's for one week, fìlà mi máa wà lórí mi fún one week. Because mo máa ń gbé àṣà mi lárugẹ.
Láti gbé àṣà lárugẹ.
Yes, àṣà ni, iṣẹ́ mi ni. So mo láti gbé lárugẹ. Yes.
So ijó ó ń gbé àṣà ní arugẹ.
Lọ́pọ̀lọpọ̀.
Ní ọ̀pọ̀lọpọ̀.
Lọ́pọ̀lọpọ̀.
Ẹ jẹ́ ká wò báyìí. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni ijó tí ń gbé àṣà lárugẹ. Ẹ jẹ́ ká kà á ní ení, èjì. Ẹ̀yin tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ẹ ti ṣeré ní àwùjọ, ẹ ti lọ sí òkè òkun, ẹ dẹ̀ ti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀nà wo ni ijó yìí ló ti gbé àṣà wa ní arugẹ? Bí ẹ ṣe rí, bí ẹ ṣe rò ó lọ́kàn.
Tí bá fẹ́ lọ ṣiṣẹ́ ní offshore Nigeria, mi ò lè jó hip hop tó Michael Jackson.
Ẹ lè jó tó.
Mi ò lè jó tó Usher Raymond. But màá fi àṣà mi, màá fi gbéra mi lárugẹ. O ò lè màṣà mi tó mi.
Àwọn ọ̀nà tá fi ń gbé àṣà lárugẹ.
So kí tó kọ́kọ́ jó, ẹ kọ́kọ́ gbọ́ ewì, wọ́n á kọ́ kí ewì náà.
Ẹ máa kéwì fún.
Ẹ mi ò, ó lè wà, ẹ máa, so mi ò kàn ní jó tí pé tó mi fẹ́ jó.
Ó lè yẹ kẹ́ ẹ jó fún wa náà. Ó yá, mò ń gbọ́.
So mi kàn ní jó torí pé mo fẹ́ jó. Ẹ gbọ́dọ̀ mọ ibi tí mo ti ń bọ̀.
Ibi tẹ́ ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó. Ẹ láti mọ ibi tí mo ti ń bọ̀, wípé àṣà mi lélẹ̀. Mi ò lè jó hip hop tó Michael Jackson àbí tó Usher. But Michael Jackson lè jó bàtà tó mi.
Bẹ́ẹ̀ni, exactly.
Ẹ so, nǹkan ta ní la máa gbéra wa lárugẹ.
Ká gbé lárugẹ.
Yes.
Ó dáa. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jẹ́ oníjó. Ṣùgbọ́n ẹlòmíì á wò pé orúkọ oríṣiríṣi gan-an ti sọ àwọn tó ń pera wọn lóníjó. Ṣùgbọ́n òye ti fi yé wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wípé omi tuntun ti rú ní ìpele kan sí èmi tí a bá ń sọ̀rọ̀ nípa ijó ní àwùjọ. Fún àwọn tó ń bọ̀, kí ni ohun ìdánilẹ́kọ̀ọ́ tí ẹ lè fún wọn láti fi mú dá wọn lójú wípé kò sí iṣẹ́ náà tán tí ń pe àwọn èèyàn lóríṣiríṣi orúkọ?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó wá kù sí ìwọ tí o fẹ́ gba iṣẹ́, ó kù sí ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, so ó kò le.
Bẹ́ẹ̀ ṣe ń sọ pé kò le yìí, iṣẹ́ ni ijó fẹ́ lòmíì o. Ó dà, báwo ló ṣe rọrùn sí? Báwo ló ṣe rọrùn tó?
Mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní pé iṣẹ́ wa ti kọjá pé ọmọ ìta ni, ẹ jẹ́ kó lọ máa jó. Iṣẹ́ wa ti kọjá pé kò lè kàwé, ẹ jẹ́ kó lọ máa jó. Iṣẹ́ wa ó ti kọjá bẹ́ẹ̀. À ń rí professor in dance, à ń rí doctor in dance.
Yes.
À ń rí professor of
Lawyers, yes. So, across professional.
So tí bá ń lọ, àbí mo wà kan, ah, mummy yẹn kọ́lé wọn, bọ̀dá, ọmọ mi dẹ̀ fẹ́ máa jó. Màá kọ́ rí pé ó fẹ́ máa jó. Why tó ṣe fẹ́ máa jó? Ṣé torí pé ó máa ń rí mi ní TV ni? Àbí torí pé wà á kọ́ rí pé Ajílẹ̀mọ́ ti travel? Why? Kí ni nǹkan náà tó spark ẹ tó fi lè fẹ́ máa jó? Not looking for pé fẹ́fẹ́rẹ́tì. Kí ni nǹkan tó wà Tó fi máa jó?
tó sún ẹ?
So, bí mo sọ lẹ́ẹ̀kan yẹn, anybody ló ní àyè láti jó. Anybody ló lè jó, but determination first.
To be determined.
You must be determined. O kò lè jíjọ kó ló fẹ́ lọ sí hospital, kó ló fẹ́ máa ṣe doctor.
Ìpele sí ìpele.
O ò lè ní pé ọjọ́ kan kò fẹ́ di lawyer, kó lọ sí chamber, kó lọ fẹ́ máa, so o kò lè jíjọ kan kó ló fẹ́ gbé ṣòkòtò kó fẹ́ máa jó. Ó yàtọ̀. It's chemistry. Iṣẹ́ wa is chemistry, so it's a gradual process. À ń tọ̀ ni.
À ń tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀, ẹ ti sọ fún wa wípé ijó ó ń gbé àṣà lárugẹ.
Bẹ́ẹ̀ ni.
Kódà kì í ṣe ní Nàìjíríà yìí nìkan o, ní gbogbo àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ ni.
A rí lóríṣiríṣi àwọn àwòrán tí wọ́n fi hàn wá.
Bẹ́ẹ̀, ṣé gidi gan.
Fún àwọn tí wọ́n wò pé a ti wà nínú ijó, a ti bẹ̀rẹ̀ náà láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n a ṣì ń gbìyànjú ẹ̀ ni. Àìtí ọwọ́ wa ò tí ì dókè bá ṣe fẹ́ gangan gidi. Àmọ̀ràn wo lẹ ní fún irú àwọn wọ̀nyẹn? Àti pé Oh, ẹ ṣé, you people now.
A gbọ́dọ̀ give up.
Ẹ ti You must not, wọn gbọ́dọ̀, torí pé wọ́n gbọ́dọ̀ tẹ̀síwájú.
A lè give up. A lè give up. A gbọ́dọ̀ give up. Once you give up, ó mean pé èèyàn ti kú nìyẹn.
Èèyàn tó bá kú ló máa ń give up.
Okay.
Once you are still living.
Wọ́n ní kò má ṣe rẹ̀, wọ́n ní kò gbọ́dọ̀ sí rẹ̀wẹ̀sì o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kó máa tẹ̀síwájú ni.
Bẹ́ẹ̀ni.
Ká máa tẹ̀síwájú nínú ohun gbogbo, ṣùgbọ́n kí n tó wá fi yín lẹ̀ ní abala ti Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ náà máa ń wò pé gbogbo nǹkan ni mo ti ṣe láti fi tẹ́ adarí lọ́rùn, àtọkùnrin àgàgà obìnrin. Wọ́n máa ń wò pé adarí tó bá di ti ijó, wọ́n máa ń fẹ́ wò pé àwọn ò ṣe tó, wọ́n á lọ mú ọkùnrin tí àwọn obìnrin yẹn máa ma wò pé, "Ah, mo ṣe ó dàbí ẹni pé mo ṣe jẹ́ ní lọ." Kí ni àwọn nǹkan àmúdánilójú fún àwọn tí wọ́n jẹ́ oníjó tán dẹ̀ wù wọ́n láti fi gbé àṣà wa ní arugẹ? Kí ni àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe?
Encouragement first. A lè dá tán, à ń ṣọlọ́run, Ọlọ́run ló dá tán. So tó bá yẹ pé ìgbà tí a wà pẹ̀lú Adéfìlà ẹ̀gbọ́n mi ní Crown Troupe, tó bá yẹ pé a dá tán náà ni àwa náà ní rí báyìí. Àmọ́ ìgbà tó máa ń bínú sí wa. Ẹ̀hẹn, so a lè dá tán.
Okay.
So tó bá yẹ pé ìgbà yẹn, bá ṣe bá tá a dá tán yẹn, ó kọ̀ lé wa sọ́nu pé máa lọ. À ń débi tá a dé yìí. Mi ò ní máa porúkọ ẹ níbi tí mo pè yìí.
Okay.
So
So níbi tó bá kù sí fáwọn kí adarí kọ́ má dà wọ́n nù.
No, definitely. A lè ṣe, tá a bá ṣe bẹ́ẹ̀, ta la máa darí? A lè rí ẹ̀mí tó máa darí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Words of encouragement matters a lot.
Okay.
Bẹ́ẹ̀ni.
Okay. Ó dáa, ẹ ṣeun gan ni, àlejò wa ti èní. Ọ̀rọ̀ ijó là ń sọ o. Wọ́n tún máa sọ fún wa lẹ́ẹ̀kan sí, nítorí pé a ti rí àwọn àwòrán oríṣiríṣi nípa ti ijó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ fún wa, kí ni pàtàkì ijó tí a bá wo entertainment industry? Tí a bá wò dáadáa, a rí wípé ó ti kúrò níbi tí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ipa wo ni ijó ló kó nínú àwùjọ yìí?
Nítorí ẹ ni ẹ lè rí olórin kan tó fẹ́ kọrin tí ò ní pe oníjó sí. Bẹ́ẹ̀ni, accomplishment ni ijó jẹ́ fún art, accomplishment.
Accomplishment ní Yorùbá.
Okay.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ lọ.
But accomplishment, mi ò mọ bí mo ṣe lè sọ.
Okay.
But it's the most, I don't know how to put it.
It must be accomplishment.
Yes.
When we have dancers who makes the dream of the singer,
Because dance is life.
Yes, dance is life.
Yes, It's life.
It accomplishes the songs.
Yeah. Ẹ lè rí olórin tó fẹ́ kọrin tí kò ní pe oníjó.
Láti mú orin yẹn, láti mú iṣẹ́ yẹn, láti mú pé.
Bẹ́ẹ̀ ni, tá bá fẹ́ jó náà, a gbọ́dọ̀ pe olórin.
A gbọ́dọ̀ pe olórin.
So it's pari passu.
So àwọn méjèèjì jọ ń rìn pọ̀.
A lè sọ pé a lè yà wọ́n.
Ok. Ọmọ ìyá tó gbọ́dọ̀ rìn papọ̀ ní
Bẹ́ẹ̀ ni, ó dàbí ojú àti imú ni.
Ojú àti imú.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò gbọ́dọ̀ yára wọn.
Definitely.
Ẹ ṣé gan ni. All right. We thank you so much, Mr. Ibrahim Rasheed. Dance, relevance of dance in culture. Now we have to go, but before I allow you take your leave, I know a lot of people, my fear as a Nigerian, my fear as someone who promotes cultural heritage at any time, is that one day most of these vibes that makes us a people will erode us. It's gradually going.
Okay.
But I wouldn't want dance to leave us as a people. What should people do? What should we do now in ensuring that our dance steps are sustained?
Okay.
And what we do as a people, okay, influence our culture and advance human existence.
Yeah.
Okay.
Yeah, so there are two types of dance. Dance for dancing sake and dance to make sense.
Okay.
So
break it down. Dance for dancing sake.
Yes. So if you want dance to be relevant, once you wake up early in the morning every day, just play any music and begin to dance. So that is for the dancing sake. But we as professional, definitely every day we must rehearse. You have a show, you don't have a show, you must rehearse. It gives your body the alertness and physical alertness of Tíṣẹ́ bá wá dé.
It prepares your body, prepares your entire system for what you are even yet to see.
Yes. Yes.
So be prepared at all times.
Every time. So you don't, so dance every day.
Dance every day.
Every day.
Okay. Okay.
Yeah.
So what should people now, the parents, the government, contribute in ensuring that our dance did not go into extinction? The Bata dance.
Yeah.
We have so many of them.
So many.
What should we do as we wrap up?
So I think it's gradually, I think gradually now people are beginning to know.